Ọmọ Èkó pọ́nbélé, ọmọ Yorùbá ògidì. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi o, kẹ́ tún wá gbọ́ eléyìí. Ṣé mọ̀ pé mo ti ń sọ láti bí ọ̀sẹ̀ 2, oṣù kan pé Nuhu Ribadu tí bàbá Tinubu pè ní National Security Adviser wọn, ọmọ Fúlàní, ọmọ kan tó dàbí AIDS patient yìí, kí lẹ rò pé Nuhu Ribadu jẹ́? Òun ni àwọn ISWAP, Boko Haram informant, enabler. Àwọn ló ń ṣagbódegbà fáwọn tó ń pa yín o, fáwọn tó ń pa wá o, tó ń pa àwọn ọmọ Yorùbá ògidì o, tí bàbá inú bàbá Tinubu yín dẹ̀ ń dùn. Bàbá Tinubu fi iná sí orí òrùlé, wọn ò gbómi kalẹ̀, ṣẹ́ni pé ó máa jó wọn bí gúgúrú ni. Ṣé wàá mọ nǹkan tó ló ṣẹlẹ̀ pẹ̀lú Nuhu Ribadu? Kẹ́ bá a lè mọ̀ wípé ó mì ní ẹ̀yin ọmọ Yorùbá, ó mì ní àwọn ọmọ Yorùbá. Wọn ò dẹ̀ kíá. Mo ti sọ fún yín pé Fúlàní kò sí humanity lórí ẹ̀mí wọn. Wọ́n ṣe máa pa gbogbo Yorùbá. Tán bá lè pa gbogbo wọn, á pa gbogbo wa, wọ́n á dẹ̀ gbalẹ̀ wa. Kò dẹ̀ sí nǹkan kan tí àwọn tá a pè lágbààgbà wa, àwọn olórí wa, àwọn billionaire wa, kò sí nǹkan kan tó máa ṣe sí. Láti ọdún 2.5 tí bàbá Tinubu ti wọbẹ̀, kí ló ṣe? Kí ló ṣe? Bàbá Tinubu gba àwọn lobbyist kan bá òun bẹ Donald Trump kó má wàá gbà yín là. Bí ẹ ṣe bí 2030 wọ́n ṣe ń pa wọn tí ì pa 2 million náà. Kí ló ṣẹ̀yìn ọmọ Yorùbá ìtẹ̀ ní farada nu tí bàbá Tinubu ń sọ lẹ́yìn nìyẹn o, pé kí ló dé tẹ̀ ń pariwo? Èmi máa ṣe ọdún 8 náà. Tí má dẹ̀ ṣe ọdún 8 tó àbí tá a bá bára wa, so be it. Mi ò síbi tó ti ń sọ o, ṣùgbọ́n mi tí bàbá Tinubu ń sọ nìyẹn. Gbogbo owó tó máa fi tún orílẹ̀-èdè ṣe, 27 wọ́n ṣe máa wọlé ní 27. Bàbá Tinubu ò tiẹ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run pé màá live through that. Wọ́n ti ní ìgboyà pé bó ṣe máa rí nìyẹn. Abacha ọmọ pé òun máa kú níjọ́ tó kù. Tán bá sọ fún anírọ́ nìkan tó tó ìdànù, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Mi ìrókù sí yín o, bàbá Tinubu bọ̀ tó bá dé, ó dé náà nìyẹn. Kò sẹ́ni tó rí kú, tó rí kú so mọ́lẹ̀. Níjọ́ tó bá ti dé, ó ti dé nìyẹn. Tó bá kanlẹ̀kùn yín, wọn bí aláya yín re, ilẹ̀kùn á ṣí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, a kì í sábà sọ tọrọ fúnra wa torí pé ó máa ń korò, ṣùgbọ́n èmi mi ní nǹkan kan mi tí mo gbé dání, à á sọ òtítọ́. Tá a bá fẹ́ ká gbọ́, tá a bá fẹ́ ká má gbà. Nuhu Ribadu, ọmọ Fúlàní tí bàbá Tinubu fi ṣe security adviser, tó bá jẹ́ pé ó rí bàbá Tinubu pé, torí bàbá Tinubu bá pé, kò ní wá ọmọ Yorùbá ògidì tó máa kìn lẹ́yìn, tó máa fún lóòótọ́. Àwọn onírọ̀yìn náà ló gbé sẹ́yìn. Ó ti gbé Lateef Ahmed, bàbá Ahmed sí yẹn ti resign. At least yẹn wà honourable, olóhùn ò lè bá ṣe. Eléyìí gbà lọ́wọ́ ẹ̀ tó ti mọ ohun tóun lè ṣe fún yín, bóun ṣe lè papòdà kó máa fi ọ̀bẹ jẹ yín lẹ́yìn. Olórí burúkú ni Nuhu Ribadu o. Tẹ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ bá fẹ́ kẹ́ má gbà. Bóun náà kò yàtọ̀ sí Màtàwálè, kò yàtọ̀ sí Isa Pantami tó ń pín NIN fáwọn ọmọ Libya, ọmọ Senegal kọ́ máa bọ̀ á wọlé. Tó bá wá wọlé tó, wọ́n á di Boko Haram, wọ́n á di ISWAP, wọ́n á di Miyetti Allah. Kí ni bàbá ńlá bàbá yín bàbá Tinubu ṣe sí? Nothing, and he's still going to do nothing. Kékeré la rí ní Kwara tán pa 200 o. Ẹ wojú mi dáadáa, mi ò gbàdúrà ẹ̀ bò. Fúlàní máa wọ Yorùbá land, wọ́n máa pa 500, wọ́n máa pa 1,000. Ẹ̀ Amẹ́ríkà máa wọlé, ó máa sọ bọ́ǹbù wọn, but àwọn ò ka kúkún kankan. Tó ń bá pa 2 million Fúlàní, wọ́n sì ń go ahead láti máa pààyàn lọ, wọn ò ní kọ́wọ́ wọn báṣọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ wake up. Tó bá nà yín lóògùn gan, èyí tó bá jẹ́ mùsùlùmí nù yín, ẹ̀ka Yasin, ẹ̀ka kùrìsì kò bọ́ lára yín. Ìwọ tó bá jẹ́ ọmọ Kìrìsìtẹ́nì tó ṣe wà lórí fence tó ní rọ́nẹ́, wọn ò lè ṣe nǹkan kan, igbá nẹ lọ bí Abíọ́lá nínú kòtò 2 weeks tó sọ pé kò sí genocide lọ́wọ́ nínú ṣọ́ọ̀ṣì náà pa o. So mi ìwà bíbáyìí láti wá convince, mo wá sensitize. Ẹ gbọ́ mi, mi ìwá láti bẹ̀ yín pé ẹ gbọ́n tí mò ń sọ, but mo máa sọ kí n lè jàre some of you. Mo ń sensitize yín ni, mo ń raise awareness, alertness, mo ń fi cell àti ọgbọ́n tí mo ní, mo fi ń jí yín, mo ń sọ yín jí, nítorí ó dàbí pé coma ní some of us wà àti ìkú o, but coma is next to death. Coma is like you are alive but you are already dead. Wọn ò tí gbé onítọ̀hún sí sínú kòtò ni, because ẹ má jẹun purọ́ tàn yín jẹ. Mo ti wà ní coma lẹ́ẹ̀mẹ́ta rí, so mo mọ what coma was. Gbogbo.
Ayé ń dún katakata kétékété. Mo wà lórí ilẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n mi ò lè sọ̀rọ̀, mi ò lè move, mi ò lè dìde. That is a living dead. Ìgbà tó Ọlọ́run ta mí lóbolo jí ni mo tó dìde lẹ̀. So some of you, inú coma lẹ́wà, ẹ̀ẹ́dẹ̀mọ̀ coma lẹ́wà. Tẹ́ bá wá wà ń bẹ̀ for too long, ọlọ́jọ́ máa dé bá yín bẹ̀ ni o. Nuhu Ribadu yìí, Amẹ́ríkà ti jẹ́ kí bàbá Tinubu mọ̀ yìí pé terrorist enabler ni. Ọmọ àlè bàbá Tinubu, bàbá tán ní allegedly Gabon ló ti wá, kò lè kàn á ní ṣe bí ọmọ Yorùbá ló ń pa mi tí verify o. Tí n bá verify pé Gabon ni bàbá Tinubu ti wá, wọ́n rugi oyin, a máa bá wọn wọ ṣòkòtò kan náà. Apart from gbogbo orí burúkú tó ń náwó wa nínàkúnà, gbogbo owó tó yẹ kán fi fún wa lómi, kán fi fún wa níná, kán fi tútù ti ṣe, bàbá Tinubu gbé fún Mark Umahi, olórí burúkú tẹ́ pé ìran Mark Umahi ó wà ní àwọn tó tọ́jọ́ Ken Saro Wíwá. Mark Umahi or David Umahi, transportation minister or whatever tẹ́ bá pẹ́ pé títí tí ó ti complete ló ti ń wà flooded yẹn o. Wọ́n wá bí nítorí pé wọ́n ń dalẹ̀. Ǹjẹ́ kò yẹ kó ti ròyìn mọ́nú planning pé wọ́n bàjẹ́ ní Nàìjíríà? Wọ́n máa ń sọ kíní kalẹ̀ káàkiri ni bí ọmọ tó sọnù. Maintenance, neatness culture ó ti gorí odó Nàìjíríà. Àwọn olórí burúkú Fúlàní ayọkó síta, wọ́n máa tọ̀ sí títí káàkiri. Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn tó fẹ́ bá gbé nìyẹn, àwọn olóòórùn, olóòórùn, onítọ̀, onídọ̀tí. Ẹ̀ẹ́dẹ̀ jókòó síbẹ̀, ẹ lọ wo Marina yín, gbogbo ìrùn, stinking mess. Èkó gbàgbàkúgbà, ó ti kárò oko dé, ó ti kó ọ̀bùn, àwọn onídọ̀tí, olóòórùn. Ẹ lọ sí former CBN, wọ́n tẹ́ níjọ síbẹ̀, wọ́n ń kírun in a civilized society. Ṣáwọn tá a fẹ́ bá gbé nìyẹn? Àti rugi oyin. Ọlọ́run jẹ́ ká rógo ká tó dé sẹ̀lẹ̀. Àti dáná, àti gbàgbàkúgbà wọlé. Èkó gbàgbàkúgbà, ó kárò oko dé, kó ó kọ́bùn wọlé, ó kápáyàn wọlé. Ẹnu bí táwa nìyẹn o. Ibi tí àwọn àgbààgbà wa bá wa dé nìyẹn. Wọ́n ti fa wèrè lọ́yàn, wèrè ti sọ sí wọn lẹ́nu. Fúlàní ló ń ṣe gbàsgbòs, àtolówó àti tálíkà wa, àwa lè sọ̀rọ̀, adi pussycat agbẹnurọ̀, a lè sọ̀rọ̀. Àwọn olówó wọ́n ti wò pé tó bá tí wàhálà bá dé, àwọn gbé plane àwọn. Mo ní plane mi inú yín, ẹ wọnú ibẹ̀ gan, ó máa gbé náà ni o. Èmi kọ́ ni máa sọ náà sí o, torí mi ò lágbára. Amẹ́ríkà ni mo wà. Ẹ kàn ní tó ṣe bam bọ́ǹbù látọ̀run, torí ẹnìkan Ọlọ́run ti ń sọ bọ́ǹbù kalẹ̀ láti ọ̀run wá. Mo ní ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ kó yé yín. Nuhu Ribadu, wọ́n lọ order thallium sulfate. Thallium sulfate is a pesticide, insecticide tó fi ń pe èkúté. Ó wá order ẹ̀, cocaine náà wà nú nǹkan tó order nígbà tó ń tu, tó ń tẹ̀sí ẹ̀. Nuhu Ribadu, national security adviser bàbá Tinubu nìyẹn o, ló order poison tó fi ń pa èkúté, tó fi ń pa bí pesticide ní, bí insecticide ní, but ó wà vitriolic, ó ní agbára. Tálẹ̀ ògbó order ẹ̀ fún? Ṣé order fáwọn ọmọ Haúsá, àwọn ọmọ Fúlàní, àbẹ́yìn ọmọ Yorùbá? Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pòmọ́ gàárì fún yín, ẹ máa consume ẹ̀, ẹ máa wó lulẹ̀, ẹ máa kú. Tẹ́ ẹ bá kú, bàràbàrà ojú tí ò fọ́, bàràbàrà ẹ̀ á wà ń bẹ̀. National security adviser ó import poison wọ Nàìjíríà. Ẹni tí bàbá Tinubu fi ṣe adviser, bí ìlú ṣe máa tòrò, tó ṣe máa lọ sí ìwòsàn síwájú, ló ń order poison wọlé fún yín. Èmi mo sọ fún yín, àwọn ọmọ tó ń ta kùnà, tó ń ta fúfú de nero or whatever tó ń pè, wọ́n máa tó bá ráyè gbé wọlé. Yìí tó wọlé tán rí nìyẹn o. Ẹ mọ̀ yìí tó máa bá bọ́dà wọlé tí wọ́n ò ní lè check. Àwọn ọmọ wọn á fi sínú gàrí, wọ́n á fi sínú èlùbọ́, wọ́n á fi sínú fàrínà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ rà, ẹ̀ máa jẹ, wọ́n máa pa yín. Kékeré ní GMO eléyìí, insecticide ni. Tó bá fi sínú gàrí, tẹ́ bá gbé mu, àtàtà kìnnà máa lẹ́ni ó di wẹ́lò nìyẹn. National security adviser yín nìyẹn o, tí bàbá tí pèmí, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Odúmẹ́gun Ojúkú, allegedly, probably, supposedly, bàbá Zainab, bàbá Abibat, bàbá Ọláyínká, tẹ́ ń pè ní ọmọlódó ọdẹ, ọmọlódó orin, ẹni tó gbé sẹ́yìn nìyẹn o.
Wọ́n wá ti sọ fún, wọ́n ti sọ fún, wọ́n ti sọ fún ike arákùnrin yìí, Boko Haram person ni, ISWAP enabler ni, Lakurawa informant ni. Ṣé bàbá Tinubu yọ? Kò yọ, because evil planner ni bàbá Tinubu fúnra rẹ̀. Ó máa tó yẹ yín o. Gbogbo èyí tẹ́ ń jùrù bí judiciary, tẹ́ ń líkì àsì bàbá Tinubu, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí Ọlọ́run bá fún bàbá Tinubu ní ẹgbàá 10, yìí tó máa jẹ mẹ́sàn-án, mẹ́sàn-án àtàbọ̀ wà nù yín, torí pé some of you, ẹ mọ òtítọ́, ṣùgbọ́n ẹ kọ̀ láti sọ torí ní tẹ́ fẹ́ jẹ tí ò ní pẹ́ lẹ́nu yín. Tó bá pẹ́ lẹ́nu yín, tó máa rún yín nú. Ohun tẹ́ máa jẹ tí ìmí máa kábàámọ̀ dọjọ́ alẹ́, ohun tẹ́ máa jẹ tẹ́ máa yó ò tó máa kó àdánù, èpè, ègún lórí àwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín títí dé ìran kẹta, títí dé ìran kẹrin nínú ẹ̀yin tẹ́ kórìíra. Ẹ kórìíra wa. Èmi ò dẹ̀ mọ̀ wáyì, èmi ò mọ tí Yorùbá gbà lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ yìí, òun ló ní kí ẹ pa ojú yín dé kọ́ máa pa àwọn èèyàn yín. Ó ti di dandan ní láti ṣépè. Tẹ́ bá mọ nǹkan tó ń jẹ́ the law of retribution of justice, tẹ́ bá mọ nǹkan tó ń jẹ́ karma, màá ṣàlàyé ọkàn àbí méjì fún yín. Màá ṣàlàyé fún yín nínú family mi. Ẹ jẹ́ kí n sọ fún yín. Màmá mi ló sọ fún mi o. Arábìnrin kan wà, ó burú, ó burú, ìka ènìyàn ni, kò sẹ́ni tí ò lè deal pẹ̀lú. Ọmọ tó ń kiri ọjà lòun pẹ̀lú ẹ̀ ní ọ̀rọ̀ ìwọ̀sí láàrin ara wọn. Ọmọ kékeré ló sọ fún ìyá yẹn pé, mo mọ̀ pé burú o, mo mọ̀ pé èèyàn búburú ni yín, ìka ènìyàn ni yín, ṣùgbọ́n ẹ má kọjá àyè yín, torí tẹ bá kọjá àyè yín, màá jẹ́ kẹ́ kọ́wọ́ ọmọ yín baṣọ. Ọmọ kékeré, ọmọ kékeré ló sọ bẹ́ẹ̀ fún ìyá burúkú yìí. Àwọn méjèèjì sọ pé, "Ok, let's see." Ìyá tó burú ń ṣèkà ẹ lọ, ọmọ kékeré bá tiẹ̀ lọ. Àwí lọ, àwí bọ̀, nígbà tí karma dé bá ìyá yìí, mo mọ̀ ọ́, ṣùgbọ́n máa forí kọ bò láṣìírí. Nígbà tí retribution of justice máa jáde, tó di ìgbà tí Ọlọ́run fẹ́ sọ pé, "I am the omnipotent, I am that I am. I am the first and the last. I am the beginning and the end, and there is no other God like me. There will never be another one." Amen. Nígbà tí ìyá yìí wọnú àìsàn, àìsàn tó wọ̀ yìí, wọn ò lè ṣílẹ̀kùn kan gbóúnjẹ lọ fún. Ojú window, ojú fèrèsé ló ń gbàgbé oúnjẹ lọ fún. Ní orí bẹ́ẹ̀dì tó ń sùn sí, wọ́n dá ihò sí abẹ́ ẹ̀ torí pé ó bẹ̀rẹ̀ sí ní jẹrà, ó ń kan omi, ẹ̀gbẹ́ ẹ̀ ń jẹrà, ó ń kan omi sínú bàsíà. Ẹ̀yin ará mi, tẹ bá rò wípé àwọn alágbára máa ma ṣe ìkà lọ, wọ́n máa mú jẹ, mo ní ètùtù ẹ̀dànù, wọ́n á jẹ bàbá ńlá yà. Àwa kọ́ lọ́lọ́run, àwa kọ́ là ń ṣe vengeance, Ọlọ́run ni. Màá fẹ́ example kan tí gbogbo yín máa mọ̀. Ṣé ẹ mọ arákùnrin kan tó ń pè ní Mahmood Lai Alabi? Mo bá ṣiṣẹ́ ní òun ní AGM mi. Bẹ́ẹ̀ ni màá sọ. Mahmood Lai Alabi, alágbárí ní Yale ló ti jáde l'Amẹ́ríkà. Nígbà tó jẹ́ AGM, clerk ni mo jẹ́ ní First Bank, but degree kan náà lájọ ní o. He had a master's degree in economics, I had a master's degree in public administration. Wọ́n ń ṣe yàrá yòlò. Tí báǹkì bá forí ṣánpọ́n, àwọn náà máa pè kókó wá túnṣe. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, ẹ lè má mọ̀. Mahmood Ali Alabi, Herbert Wigwe, kọ́lọ́n kó fọ̀nù kẹ́ àwọn Egg Imokude, olórí burúkú Olúṣọlá Sàràkí, Lamido Sanusi, wọ́n ń gba báǹkì lọ́wọ́ àwọn ọmọ Yorùbá here and there, wọ́n ń ta fúnra wọn. Nígbà tí Lamido jẹ́ Central Bank governor, ó rò pé òun fẹ́ báyé Erastus Ṣakíngbọ́lá ni. Wọ́n gba báǹkì ẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n tà á. Báǹkì tó worth 11 billion, wọ́n tà fún èèyàn kan ní 1.5 billion. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run ọba àríbítí àràbàtà, Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìn pẹ́ran, àrí ìró àlá, alápá kábíkábí, alágbádá aná tó máa dájọ́, ó dá o in a very special way. Wọ́n ní ẹ lọ́wọ́ ń sìn yín, ojú Egg Imokude, wọn lójú ẹ ti fọ́, wọn ló ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Wọ́n ní ẹ lọ́wọ́ Láyé Àlàbí, ó wà láyé bí ẹni tí ò sí, bí wọ́n ló rọ ní o, ó ní stroke ni o, I don't know, but wọ́n mọṣẹ́ ibi tán ṣe. Ọlọ́run ò tí ì package ti Sàràkí, Olúṣọlá Sàràkí. Ìwọ fún ara ẹ, am bandit, bandit ni ẹ, apànìyàn ni ẹ. Ìwọ ló rán wọn lọ sí báǹkì ní Kwara tó ń pa 33 people nínú báǹkì. Ẹ wá lọ́lọ́run ò ní mú yín. Ṣe lórí méjì ni? Ṣe lè dá Ọlọ́run mú ni? Àwọn ẹgbẹ́ tí Ọlọ́run máa fi nà kankan nu yín kò fi wọn wá, but mo mọ̀ pé wà lọ́dọ̀ ẹ̀. Ẹ jẹ́ baba ńlá yà, ẹ ń jẹ́ don't be naughty. Ẹ jẹ́ baba ńlá yèmí ni mo sọ bẹ́ẹ̀, torí pé mo mọ Ọlọ́run pé kì í ṣe alábòsí. Ọlọ́run kì í ṣe alábàgàgebè. Nínú ìgbà tí mo ti lò láyé yìí, ah, mo gbé sàdánkátà fún Ọlọ́run pé kò sí kankan ní baba ńlá baba yín tó máa pè lẹ́jọ́ tó bá dájọ́ yẹn. Ó dájọ́ o. Ẹ look around dáadáa. Ọlọ́run ń dájọ́, òun ló ń dájọ́ afẹ́yín pẹ́ran. Ó máa dájọ́ gbogbo yín. Ọlọ́run máa fà ó lè má jẹ́ ìṣojú ọmọlékéwù, but ó máa mú yín nonetheless. Ẹ jẹ́ baba ńlá yà, and that's why I'm not worried. Wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan lòdodo máa bá. Gbogbo mọ́kùn mọ́kún rádaràda rédèrèdè tí gbogbo yín ṣe, tí ẹ rò pé kò sẹ́ni tó máa mú yín, mo náà àwọn baba ńlá baba yín á sọ fún pé ẹni tó máa mú yín wà, òun ló ń pè ní Elédùmarè. Òun ni kábíyèsí tí wọn bí baba ńlá baba yín kẹ́ bí ó ṣe fẹ́ dájọ́ yín. Ada neat and pure, neat and pure, adájọ́ yín. Ṣé mi dẹ̀ mọ̀ pé ó máa da? So mò ń jókòó, mò ń retí. Ẹ má jẹ́ gbẹ́ o. Bàbá Tinubu, wọ́n ti sọ fún yín pé ẹbí Boko Haram, ẹbí ISWAP, ẹbí Miyetti Allah, ẹbí Lakurawa sí ni Nuhu Ribadu. Ó sì gbé dání. Bàbá Tinubu gbéná mọ́ra ajo yín mọ̀nà káyì, ajo yín kegungun, á lọ egungun fún yín. Iná òun lè fi ń ṣeré. Ẹgbẹ́ iná sí orí òrùlé, kò sí carbon dioxide, kò sí omi tá a máa fi pa. Inú yín dùn, ẹ̀ ń ṣòṣì. Bàbá Tinubu, bẹ́ẹ̀ ni ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Tẹ́ bá jẹ́ ọmọ ọmọ Ọlọ́run gidi, ẹ ti ẹ̀ gbàgbé pé ọmọ Yorùbá ni. Tẹ́ bá ní ìpáyà Ọlọ́run, tẹ́ níbẹ̀rù Ọlọ́run, 1/20th nǹkan tẹ́ ń dánwò ẹ̀ ní dánwò, because Ọlọ́run lè obliterate yín in a second. Ṣé ti rẹ́ni tó wà lórí orí pulpit tó sọ̀rọ̀ kan, kò tí ì débi tó máa lọ jókòó, ó wó lulẹ̀ kí àwọn èèyàn tó débẹ̀, ó ti mẹ́mi lọ. Kí lẹ rò pé jẹ́ níwájú Ọlọ́run? Ta ló máa pẹ́rin yín níwájú ọmọ apẹ̀nìyàn? Mo dẹ̀ ń pàrokò fún yín tipẹ́tipẹ́, bàbá Tinubu, ẹ má arrogate power síra yín. Ẹ ní power, ẹ ní authority. Tí Ọlọ́run bá sọ pé gbogbo ohun tẹ́ ń ṣe, òun máa fẹsẹ̀ yí dànù yín, bí bàbá ńlá bàbá yín re kẹ́ do otherwise. Ẹ gbà pé Jésù Kristi lọ́lọ́run ẹ jẹ́. So nígbà tí Ribadu wá order thallium sulfate, ṣé lẹ́yìn ló fẹ́ gbé wá? Ó fẹ́ wà dá sínú Coca-Cola fún yín kẹ mú kẹ kú dànù, àbó fẹ́ fi á pa àwọn ọmọ ìyá yín? Ìyẹn tó bá jẹ́ pé ọmọ ìyá wa ni yín o, torí àti ń gbọ́n sí pé Gabon ní bàbá ńlá yín ti ṣàn wá. Torí náà lẹ́ẹ̀ ṣe lè forúkọ bàbá yín sínú profile yín tẹ̀ní Abibat Mọ́gàjì níyà yín. Ṣé Abibat Mọ́gàjì, Ọ̀ṣun ló ti wá, Ìrágbìjì ló ti jáde. Ìyẹn ọmọ àlè, ọmọ àlè tó ń fowó sí júwèé lé bàbá ńlá bàbá yín, ọmọ àlè ní. So I'm not even worried anymore. Ṣùgbọ́n tẹ́ jẹ́ bàbá ńlá yà, ìyà tẹ́ máa jẹ ní pé ẹ pera yín lólórí àgbàlagbà níyín. Wọ́n ń pa ọ̀dọ́, wọn ò tí ì pa Ṣèyí o, wọn ò pa Fọláṣadé, wọn ò gbé Abibat, wọn ò rape Oyíndàmọ́lá, ṣùgbọ́n ń pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá tó máa san ọjọ́, tó máa gbé orílẹ̀-èdè Yorùbá ga, tó máa gbé orúkọ ìdílé wọn ga. Ẹ̀ ń jẹ́ kí àwọn ẹranko ènìyàn, àwọn oníkòmọkòtọ̀, àwọn téèyàn ò gbọdọ̀ máa bá gbé àdúgbò bèètàṣe nílùú, ẹ̀ ń jẹ́ kó máa pa wá bẹ́ẹ̀ tó ń pẹ́ díẹ̀. Inú yín wá ń dùn, ẹ̀ ń dùn sóṣì. Ìbànújẹ́ máa wọnú lẹ́yìn náà o, torí ẹ ti kó bànújẹ́ bá millions of people. A lè sún, a lè wọ, a lè lóko, a nínú àlómi, kò sí iléèwé, kò sí iṣẹ́ fáwọn ọmọ wa. But àwọn ọmọ tí ń wà l'abroad, ẹ̀ ń ra lé $2.5 million cash down fún Abibatu àti Zainab. Wọ́n ní love your neighbor as yourself. Bẹ́ẹ̀ ṣe love àwọn ọmọ yín ló yẹ kẹ́ love ọmọ ìlú. Ìyẹn ló ń pè lólórí. Ṣọlórí ni yín àbò lórí burúkú? Ṣọlórí ni yín, bàbá Tinubu? Because a bá sọ̀rọ̀, àwọn kan sọ pé Ọlọ́run gbé yín síbẹ̀. Ṣọlọ́run gbé yín síbẹ̀ kẹ́ máa pa àwọn èèyàn yín? Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni yín, ẹ wá gbé olórí burúkú Nuhu Ribadu sẹ́yìn. Òun ló ti order thallium sulfate, a pesticide tó fi ń pa èkúté ilé Á wá dà sínú gàrí, á dà sínú èlùbọ́, á dà sínú fàrínà fún àwọn ọmọ ìlú yín, fún àwọn ẹbí yín. Wọ́n máa kú pẹ́pẹ́pẹ́. Wọn ò nílò AK-47 mọ́. Wọn ní ẹbí eléyìí sínú gàrí, ẹbù sínú kùnú. Àwọn ọmọ ìyá yẹn máa mú, wọ́n máa kú dànù, wọ́n máa ní àtàtàkì. Bàbá Tinubu, kíṣà bini kàṣà ìbíní, Olúwa máa bí yín o, á bí yín títí dé ìran kẹrin yín. Tí Jésù ò bá tètè dé, ìran kẹwàá yẹn á jẹnu ẹ̀. Ìkà ènìyàn níyìn o. Ẹ ní bẹ̀rù Ọlọ́run, bàbá Tinubu. Ẹ dẹ̀ fẹ́ràn àwọn èèyàn. You are a narcissist. Ṣé mo tó ń jẹ́ bẹ́ẹ̀? Ok, ìyàwó yín ṣe bẹ́ẹ̀ tó dàbí pé ó ní a bit of intelligence. Ẹni kò wọnú dictionary. You are a narcissist, bàbá Tinubu. N tó wù ilẹ̀ ń fẹ́, ẹ ti kọ́ra bọnú ẹ̀jẹ̀, ti wẹ̀nú ẹ̀jẹ̀, ti mú ẹ̀jẹ̀. So anybody lè kú, bó tẹ́ fẹ́ kọ̀, ẹ máa kú jọkàn. Kì í ṣe pé èpè tẹ́bálẹ̀ ní kú. Níbo ni ìyá yín wà? Níbo ni bàbá yín wà? Níbo ni grandfather yín wà? Wọ́n ti kú. Ẹ̀yin náà máa kú jọkàn. Èmi náà máa kú jọkàn, ó ti kò tí yà. But lílọ lé mi, ìjọ́lí journey ló máa jẹ́. Máa máa jọ́ ni, màá máa kọrin ni. I got so many reasons to praise you, oh God. You are good, you are good. Màá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màá máa jó ni, torí ayé dada ni mo live. Bàbá Tinubu, ẹ nawọ́ yín sókè tí gbèsè ilé ayé yín tó bá tún ti èèyàn ṣe. Gbogbo àwọn tó ń tẹ̀lé yín, torí pé wọ́n rí jẹ lábẹ́ yín, wọ́n ń kì sí àsìn yín, wọ́n ṣe ń tẹ̀lé yín. Wọ́n mọ̀ pé olóbùsàn ni yín, apanimáyọ̀dà ni yín, ológìní òru ni yín. Ọ̀tẹ̀ bọ́lọ́hún lẹ́sẹ̀ gbèjì. Àwọn tó lágbára jù yín lọ, àwọn Nebuchadnezzar, àwọn Belshazzar, àwọn Adolf Hitler, àwọn alágbára tó ní agbárí tó tún ní ẹ̀mí, àwọn Àyítọ́fẹ́lì tó yẹ pé àwọn ló ń advice bàbá King David, tó dẹ̀ máa gbọ́, tó máa mú iṣẹ́, tó dẹ̀ máa answer, tó máa dún fún wọn, forí ṣánpọ́n ni. King Saul of Israel, Ọlọ́run wéèsì ẹ̀ tọmọtọmọ ti grandchildren, grandchildren. Mi ò mọ tí Ọlọ́run plan fún yín, bàbá Tinubu. Ó tẹ́ máa jẹ bàbá ńlá yà. Ẹ̀yin jẹ́ kó máa pọ̀ ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, ọmọ olóyè, ọmọ ọlọ́gbọ́n, àwa lọmọ aláṣà, àwa lọ́lọ́run fi fún. Kẹ́ni bá sọ pé I were proud, yes, because we are blessed. I were blessed. Ẹ wá fẹ́ sórí ilẹ̀ wa, ẹ fẹ́ sọ di àkìtàn, ẹ fẹ́ sọ di Sodom and Gomorrah. Èṣù ló máa pa yín. Ọlọ́run á rán èṣù sí yín, á yànnàná yín. Ẹ̀ ń fi 150 billion wa tẹ́ máa fi tún títì ṣe, tẹ́ máa fi fún wa lómi, ẹ fi ń gbé mọ́tò káàkiri, ẹ fi ń gbádùn. Ẹ̀ ń gbéṣẹ́ yìí sínú plane tó belong to about 200 people. Ó ń dára kára, ó ń yan Lagos boy, ó ń lọ Lagos City. Bàbá Tinubu, ẹ jẹ gba. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣe ti gbọ́ pé ní China, àwọn ọmọ Chinese, àwọn náà ní terrorist tiwọn lórí ilẹ̀ yín nìyẹn o. China náà ní terrorist tó ń provide security fún wọn láti máa wa kùsà yín, láti máa wa gold nílẹ̀ babalaba yín. Gold tó ń wà tẹ́ ẹ̀ rí ₦1 ẹ̀, China ń wà, ń kó lọ́lù ẹ̀. Ẹ wá ní kó má lówó. Àwọn olórí yín, àwọn olórí wa, àwọn àgbààgbà wa, àwọn olówó wa, àwọn politicians wa, tá rò pé wọ́n máa protect, wọ́n máa provide safety, security, àwọn gan wọ́n ti collude, wọ́n ti conspire, wọ́n ti wà complicit pẹ̀lú àwọn Fúlàní àti àwọn Chinese. Bàbá yín, bàbá tí mi ní pé bàbá Tinubu ní bàbá mi, mi ní bàbá olórí burúkú bíi tiẹ̀. Bàbá yín ti gbé Bar Beach Èkó, Lagos, tó belong to 17 million Lagosians, ó ti ta fún Chagoury o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ bá mọ̀ wí, mo sọ fún yín. Ta ló ní Banana Island tó ń ta lẹ́kọ̀ọ́ ní 1 billion? Ẹ sọ fún mi, ọmọ Yorùbá wo ló ṣiṣẹ́ in the last 35 years tó save 1 billion tó máa fi ra lé ní Banana Island? Àfàwọn apààyàn, àwọn agbéwiri, àwọn ajíwiri, àwọn ayíwèé, àwọn apànìyàn. Torí mi ṣiṣẹ́ o, mo sì ń ṣiṣẹ́, mò ń kọ̀wé, mò ń jáde. Gbogbo àwọn tó jí owó ẹbí wọn ní èèyàn mélòó náà gbà síbi iṣẹ́, company mélòó náà dálẹ̀, wọ́n wá láwọn ní 30 billion, 40 billion. Níbo wọ́n ti rí? Ẹ̀ẹ́dẹ̀ bí wọ́n ẹ̀ máa jùrù, á máa jùrù tẹ̀lé wọn. Thank God mi ò worship èèyàn from day one. Tó bá ní 50 billion ní sápò ara ẹ̀, torí òun ràn mí lọ́lẹ́wì, òun fìdí mi, òun ràn mọ́ mi lọ́lẹ́wì, so ó ní sápò ara ẹ̀ nẹ̀. I am not impressed, except of course tó bá lè sọ fún mi gbówó yẹn ṣe jáde. Even Ọ̀tẹ́dọ́lá Ṣé bí governor ni bàbá ẹ̀? Bàbá tiẹ̀ náà ó ti jí wa lówó ní Lagos State, ó ti kólé lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá Ọ̀tẹ́dọ́lá, Lagos State governor ni, àwọn náà ti jí kó tó filẹ̀ fáwọn ọmọ wọn. Ẹ̀yin yòókù, ẹ mọ bẹ ṣe jí tiyín náà, ẹ mọ bẹ ṣe rí. Ẹ ṣé mo tó ṣe nínú mi? Bàbá ńlá yín, bàbá ńlá kú yín, kọ́bọ̀ kan ò bá yín jáde. Níjọ́ tọ́lọ́jọ́ bá dé, ẹ máa da gbogbo ẹ lẹ́nu. So ẹ kàn jalè for nothing. Kẹ́yà gbádùn ẹ̀ dáadáa, kẹ́ ra ìgò champagne ní 1 billion, ẹ máa ṣú dànù ni. Àwọn ọmọ tẹ fẹ́ fi ilẹ̀ fún gan, ilé tẹ fi tọ́ wọn, ìrì ló máa wù, torí owó ẹ̀jẹ̀, owó tó belong lórí owó elépo, owó aláta, owó oníyọ̀, owó onírú, òun lè fẹ́ káwọn ọmọ yín máa fi gbádùn. Èpè, ègún, ẹ ti gbélé wọn lórí, ẹ ti gbélé wọn lórí. Ẹ jẹ́ kí n sọ fún yín, mo ti ń sọ tipẹ́, 25, tó bá di March 26 ló máa pé 26 years tọ́ta mi ti ń sick, tó ní cancer kìíní, cancer kejì, cancer kẹta, tó ní brain aneurysm, tó ní diabetes, gbogbo ẹ̀ ní dókítà káàmú ní so ìwọ mọ̀pọ̀ ọmọ Ọlọ́run náà mi ni. Tí máa ní cancer nǹkan yẹn mi ni pé máa kú ni mo yé o. Ṣùgbọ́n each time tí bá yé, tí bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti dúpẹ́ lọ́wọ́ ìyá mi, torí ìyá mi ṣiṣẹ́ dáadáa o. Abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ nìyá mi. Ìbá owó tó ní, ó fi ń ṣàánú èèyàn ni. Àwọn ọmọ tí ò mọ̀ rí, tí ò mọ̀ bí tán ti sọ wá, aláàánú nìyá mi, kò bá tèèyàn jẹ. Tó mo mọ̀ pé tèmi máa dá, nítorí pé ìyá mi ti ṣiṣẹ́ dáadáa sílẹ̀. Part of orí ọ̀fẹ́ tí mò ń rí, torí pé ìyá mi ṣiṣẹ́ rere sílẹ̀ ni. Abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ nìyá tó bí mi, ìyá gidi ni. If I can be half of a woman and a mother my mother was, ah, favour and grace and compassion a máa ṣẹlẹ̀ sáwọn ọmọ mi àtàwọn ọmọ mi, torí ìyá dáadáa, ìyá gidi, ìyá tó olùgbọ̀wọ́ ni, ìyá tó sacrifice gbogbo owó, gbogbo ọ̀nà lórí àwọn ọmọ yìí, òun ni ìyá mi. Ìyá dáadáa ni ìyá mi. I have a wonderful mother, amazing mother, awesome mother. Hey! Ìyá gidi ni ìyá mi o, ìyá gidi. Bàbá Tinubu o, Olúrẹ̀mí Abíyágbá, ǹjẹ́ ìyá yín ṣiṣẹ́ dáadáa lẹ̀ tẹ́ máa fi jèrè, táwọn ọmọ yín máa fi gbádùn? Nítorí tí bàbá Tinubu ń ṣe yìí, ah, ó ti kó yàbá àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ yín máa jẹ́ nínú gbogbo rádaràda, yánkanyànkan yánkanyánrin tẹ́ ń ṣe o. Ẹ ní jẹ́gbé, ẹ ní ṣẹ́gbé, ẹ̀san máa ké. Yẹn ló ń pè ní the law of karma, retribution of justice. Tó bá máa dìde, wọn bí yàrá yà yín re kẹdá gánmúso, ẹ jẹgba. Èmi mo sọ fún mi, ẹ má jẹgba. Tí n bá ní kí n máa fún yín ní àwọn experiences tí mo ti ní, bí Ọlọ́run ṣe ń deal pẹ̀lú àwọn aṣebíbí ti yín, ah, etí yín á ya bàtà. Yẹ kí n fi mọ bẹ́ẹ̀, torí nǹkan tí mo bá wá kọ yìí. Ẹ̀yin ará mi, mo ti sọ fún yín o, ẹlẹ́fẹ́ ṣe election, mo ní kẹ́ má dá sí, ẹlẹ́fẹ́ lọ. Ṣé ti gbọ́ nǹkan tí Akpabio apọ̀dà, Akpabio agbéwiri tó sọ fún yín? Ó ní result tẹ́ bá ní, òun náà lẹ́gbàá o, kẹ́yà gbà dání o, nítorí pé problem lè wà tí o bá sí internet. Irọ́ ló pa o. Mahmood sọ pé offline, ó yẹ káwọn lè transmit result, whether there is internet, whether there is this or that. But court ní result tí INEC bá fún yín ní kẹgbà. Ṣe rí i pé àwọn wèrè lẹ́ máa ṣe? Kò sí rule of law. Mo ti sọ fún yín, mo ti sọ fún yín o pé kò sí rule of law in Nigeria. Genocidal contraption òun la gbé dání. Àwọn olówó ọlọ́lá, wọ́n tún defend, wọ́n ń deny yí pé kò sí genocide ní Nigeria. Ṣé wọ́n ti yá wèrè? Mo ti bá wọn gbàládùá pé gbogbo ẹni tó bá ní kò sí genocide ní Nigeria, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, Fúlàní máa yọ̀nà náà ìkànnì family wọn, ọmọ wọn ni, ìyàwó wọn ni, ẹbí wọn ni. I don't bloody care. Fúlàní, apá Fúlàní máa mú kan nù wọn, á wá wo bó ṣe rí bí genocide wà àbí kò sí. Ó lè jáwọn náà ní Fúlàní máa tó máa fi ṣe sample. Abíọ́lá sọ bẹ́ẹ̀, ó ní kò sí genocide ní Nàìjíríà. Òun ò rí genocide, òun ò rí kankan. Níjọ́ tó wọ chọ́ọ̀chì, Abíọ́lá pẹ̀lú ẹni tó pa o, á lọ dọ́run mòótọ́. Mo mọ̀ pé kì í ṣe torí yìí náà ṣe pa, but that is to show you that ẹ bá refuse to accept, acknowledge, acclaim and speak against it, error Omission, commission, mistake a máa ṣẹlẹ̀ sí yín. Tẹ́ bá lẹ fẹ́ràn Nàìjíríà, at one time mo lè kú fún Nàìjíríà. 30, 40 years tó bá sọ pẹ́kẹ́ nípa Nàìjíríà tí n bá gún ẹ. Ṣùgbọ́n nísìnyí, at least in the last 5 years, tó bá jẹ́ pé mo ní agbára ni, èmi ni máa separate ni. Kí n tó separate gan, àwọn tí máa mú balẹ̀ ló máa pọ̀. Ní ìdẹ̀ nílò àdá mi nílò ọ̀bẹ, ọ̀rọ̀ náà ni máa sọ. Ìwọ lágbájá tó ń ṣèkà fún lágbájá, gbiná inú àsọ̀kalẹ̀ àjò wọn. Ìwọ tàmọ̀dò tó ń ṣèkà fún this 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 tí òjò arètí gbọ́rọ̀, wọnú omi lọ, á wọnú omi lọ, á lọ commit suicide. Ṣùgbọ́n mi lágbára yẹn o. I have to be honest with you. Mo bí Ọlọ́run kan kó fún mi lágbára yẹn, kò fún mi. Mo ní sọ mí di Elijah, kẹ́mi náà máa gbé pé iná kalẹ̀. Wọ́n ń pọ obìnrin kan ní Sister Rita, ọmọ yìí ṣàn ni, pásítọ̀ àbúrò mi ni. Mo lálàá, mo sọ àlá yẹn fún ní Sister Wumi. Jésù ló yọ sí yín yẹn, ẹ tí ẹ wojú ẹ fatafata fatafata lẹ́yìn iṣẹ́. Anyway, ẹ jẹ́ n sọ nǹkan tó sọ fún mi fún yín. Olóní tóun bá gbé agbára yẹn fún yín, tó bá dàbí rọ́, Rita Bekoyan ló ń jẹ́, ọmọ ìṣàn ni, ó wà lábújá àbí kó wà ní Sùúrùlérè, torí Sùúrùlérè lèmi àtàbúrò mi ti lọ bá. Ó sọ fún mi ní ó lọ́lọ́run ní tóun bá gbé agbára yẹn fún mi, gidigidi aṣẹlẹ̀. Èmi gan dẹ̀ mọ̀, mo mọ̀ bẹ́ẹ̀ o. Tí Ọlọ́run bá fún mi ní agbára Elijah, n táwọn ìkọlá máa sọ o, máa level gbogbo Fúlàní tó ń fi ìyà jẹ wá. Mi ì ní dákan, mi ì ní dákan sí, and I know that Ọlọ́run dẹ̀ mọ̀, kò fún mi lágbára yẹn. So ẹ bá lẹ like Nàìjíríà, ẹ lè like Nàìjíríà tó mi. Kò sẹ́ni tí ò mọ̀ mí ní University of Texas at El Paso, ibẹ̀ ni mo ti jáde, first degree mi ibẹ̀ ni. Kán tó sọ Jack Robinson, Mr. Bruno, international student advisor, á ní go and look for the lady called Secret, because orúkọ Muslim ni mo fi wọ school. Èmi ni máa sọ fún ẹ professor tó máa mú tí ò ní yé ìtì ẹ nítorí pé ó jẹ́ African or Nigerian. Èmi ni máa sọ fún ẹ chemistry major ẹni tó máa lò. Èmi ni máa sọ fún ẹ ẹni tó máa mú fún history, so that wọn ò ní fún ẹ ní dí kán tó ní kó lọ tún ṣe. Wọ́n like Nàìjíríà. Àwọn olórí burúkú tó wà ń bẹ̀ mi ni ò lè stand, torí náà la ṣe máa pín kán ṣe orí burúkú wọn lọ. Káwa kó èrè oko wa, ká kó lọ sórí ilẹ̀ baba ńlá baba wa tí Ọlọ́run fún wa. Ọlọ́run ló fún wa ní Yorùbá, kì í ṣe pé mi tí ẹ fẹ́ lè sọ pé bẹ́ẹ̀ I deserve it, because Ọlọ́run fún wa. Ẹ wò bá ṣe ṣe àgbẹ̀lẹ̀ Ìgbò lọ́wọ́, Fúlàní ṣe gbàsígbòsì fún wa, àtàlẹ̀ wa. Ká lọ bíire nínú yín, àtọlọ́wọ́ àtọlọ́lá yín, tẹ̀lé lọ sí Kánò, tẹ̀lé gba 20 acres, 30 acres, bí bàbá yín, bàbá Tinubu, ṣe gbélé Dangote lọ́wọ́ tó gba 100 million, ilẹ̀ tó wọ́ sí 3 trillion, bàbá Tinubu ta ní 100 million fún Dangote. Owó náà wá dà? Ṣé wọ́n fún àwọn tó ń lé kò lórí ilẹ̀ bàbá ńlá bàbá wọn, fún wọn lówó? Orí ilẹ̀ yẹn lẹ́gbọ́n tèmi kú sí o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bá mi bí bàbá Tinubu, ó ń gbèsè yín Dangote, wọ́n ń pọ̀ ojúlówó ọmọ Yorùbá. Orí ọ̀rọ̀ ilẹ̀ Dangote lẹ́gbọ́n tèmi kú sí, Tajudeen Ajibola Jésù. Bàbá Tinubu, ẹ̀ lè lọ lọ́fẹ̀ẹ́. Tẹ́lẹ̀ àárọ̀ bá ti ní kó da fún yín, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, igi wọ́rọ́kọ́ ni yín, alálẹ̀ máa yí ní dànù ni. Nítorí ẹ̀gbọ́n mi tẹ́ pa yẹn, túrú yín náà fi pa. Tẹ́ bá mọ iye èèyàn tó ń ràn lọ́wọ́, ẹ ti rugi oyin o. Mi ò sọ rí tẹ́lẹ̀, òun ni mo sọ fún yín in full force. Bàbá Tinubu, èmi gan ma 70 níyà yìí, ẹ bring it on. N tẹ́ bá fẹ́ ṣe, ẹ try ẹ. Tẹ́ bá ní extradition policy pẹ̀lú US, ẹ wá gbé mi, èmi gan fẹ́ rí yín, mo fẹ́ rí yín kí n wo àgámá lizard eyes yín one on one, one on one. Tá ló máa pèrè yín níwájú ọmọ apè ènìyàn? Kí lẹ fẹ́ ṣe? Ṣe lórí méjì ni ẹ máa ṣẹ́jú gbẹ̀ṣẹ́ múyàn balẹ̀ náà lọ ṣó tán? Ẹ̀yin tẹ́ pa àyàn tẹ́ lè jíyàn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣáyìn ti pa àwọn kan tún jí rí nìkan ní dìde ńlẹ̀, mo kàn fi ṣe kínní ni dìde. Mo ti pa ẹ̀bùn tí màá tún jí ẹ. Ẹ tó bẹ́ẹ̀. Èmi mọ̀ pé lè ṣe o, ẹ try ẹ. Àwọn tó jù yín lọ try ẹ, wọ́n fọmọ mẹ́ta di. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwọn tó fẹ́ pa mí tán try ẹ pé ìwọ ọmọdé yìí sẹ́, ó máa lọ sí ni ọmọ mẹ́ta. Mo dẹ̀ sọ fún onítọ̀hún, mo ní sórí èmi torí yìí o, àkàndá èèyàn ni o, Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀ o. Tó bá ti lémi yìí, ó máa lọ.
Mẹ́fẹ̀ẹ̀fà tó bí, mẹ́fà lónítọ̀hún bí, mo ló máa lọ nítorí èmi nìkan. Mẹ́ta ló lọ sí kóńgán tó ṣorí burúkú tó lọ sájùlé ṣètánì. Ká ní pé kò tètè lọ ni, bẹ́ẹ̀ tún ti lùzì méjì bọ́ tó ti lọ. Torí náà, bàbá Tinubu, mò ń pàrokò fún yín ni. Tẹ bá lágbára, ẹ lọ sà. Èmi ní kẹ máa sẹ lọ sà. Adolf Hitler ṣe tuntun yín lọ, 6 million ló pa. Kí ló happen sí Adolf Hitler? He did not live to tell the story. Ó kú dànù ni, kò wá kú lásán, ó commit suicide ni. Àyítọ́fẹ́lì ńkọ́? Àwọn alágbára nínú ọ̀jọ̀gbọ́n, nínú alágbárí, àwọn master planner. Òun ló ń advice King David. Tó bá fún advice kan pam, ó máa click ni. Nígbà tó kọjá ààyè, tó fẹ́ràn ọmọ sí bàbá èdìmú o, ó para ẹ̀ ní o. Bàbá Tinubu, ẹ tí mo jẹ, tí mo jẹ, tó bá kọrin tèmi, máa di egungun, máa ha yín lọ́fun, máa di egungun, máa ha yín lọ́fun. Èmi ò ní má try agbára tẹ bá ní ẹ lọ try ẹ lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí. Ẹ máa kàn dín nídìí yọ, torí àwọn èdìdí ọ̀run wọ́n máa dè yín. Ẹ máa ẹ ṣe ẹ ṣubú, ẹ tọ̀ sára, ẹ máa yàgbẹ́ tí gbogbo èèyàn máa fọ́ká. You are going to be disgraced. Ẹ̀yin máa wò, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ṣe rí àràkàrà tí àwọn olórí yín dá, wọ́n ń pa yín little by little. Election, ẹ má worry ara yín o. Bàbá Tinubu ló máa wọlé ní 2027 o. Tí Ọlọ́run ò bá ṣe ohun tó fẹ́ ṣe, bàbá Tinubu ló máa wọlé, because Ọlọ́run gangan fún ara ẹ̀ sọ fún mi ipe ẹ̀ bá ní 15 practice, political practice, bàbá Tinubu máa wọlé. Àfi tí ẹnu yín bá kò tẹ gbàdúrà tó lágbára tó máa bá yín gbé kúrò ńbẹ̀. Ṣùgbọ́n mo rí pé ní wa òkú. Even nínú Yorùbá nation tá a pera wa ní activists, advocate, organizers, à ń bára wa jà ni. Mo jù ẹ́ lọ làwọn bàbá ń bá káàkiri, ó tó mi fìtínà tìyẹn ló ń bá kiri. Ṣé yẹn ló ń pè ní cohesion? Ìyẹn ló mìíràn pé a gbà fúnra wa, a fẹ́ gbà fúnra wa, gbogbo wa la fẹ́ jó lórí, but kò sí bó lórí ṣe lè wà kí followers máa wà. A fẹ́ follow, gbogbo wa la fẹ́ di head of state, head of commission. A fẹ́ gbà fúnra wa. Ṣùgbọ́n ní ìjọba Ọlọ́run, agreement wa, àwọn angel tó kọjá àyè wọn pé àwọn fẹ́ fi ṣẹ́tánì ṣe lórí, wọ́n wà ní hell nísìn, wọ́n ti di demon. Àwọn tó gbà fọlọ́run pé yes, we would rather be an angel, àwọn Michael, àwọn Raphael, àwọn Uriel, àwọn Gabriel tó máa ń fún yàn ní good news, wọ́n gbà fọlọ́run pé yes, ìwọ ni Ọlọ́run wa, òjíṣẹ́ làwa jẹ́. Bàbá Tinubu, you want to be the master strategist. Ẹ̀yin lẹ fẹ́ wà ní gbogbo ẹ̀, ẹ̀yin lẹ fẹ́ ní gbogbo wóòlù, oil well 17, refinery ní Malta, ẹ ti gba gbogbo wóòlù. Alpha Beta tí ò ṣiṣẹ́, wọ́n fún yín 213 billion. Of course, ẹ bribe anybody. N tó wọ́n bá ṣe tì, more money will do it lọ́rọ́ yín, but owó máa sunko, agbára yín máa wọlẹ̀, ó máa wọmi. Agbára Ọlọ́run, agbára tí kì í bá tì, agbára tẹ́ṣù rí tó forí balẹ̀, torí ẹni ègbé ní ẹni èṣù ní bàbá Tinubu. Agbára tẹ́ṣù rí tó mì jìjìjìjì, Ọlọ́run á fi wọ̀nyí, Ọlọ́run á fi wọ̀nyí o. Gbogbo àwọn tó ń gbètì yín lẹ́yìn, wọ́n máa jẹ nínú ìyà yín o. Tán lè so tọrọ. Níbo ni Fẹ́mi Gbàjàbíàmílà yín wà? Gbàjàbíàmóṣì, Gbàjàbíàmólè. Ẹ̀yin Afẹ́nifẹ́ bí Afẹ́nifẹ́re, àánú yín ṣe mí. Bàbá Ayọ̀ Adébánjọ, we want regional, we want infrastructure, we want kí ni ẹ̀yin gbogbo ẹ̀ náà ńkọ́? Ibi tí àwọn lọ ni most of you náà máa lọ tẹ́ ẹ̀ bá ti dúró sàn pé kán pín yín, káwọn ọ̀ràn yín, ìbátan yín, àwọn ọmọ ọmọ yín tí wọ́n ti bí, kán lè ní peace, advancement and joy. Tẹ́ ẹ bá ní lórí pé kí Nàìjíríà tó, òun lẹ̀ ń dúró de. Ẹ̀yin Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́ bí Afẹ́nifọ́ṣẹ́, Afẹ́nifẹ́yà, orí ìbẹ̀lẹ̀ yín náà máa kú sí o. Nàìjíríà yẹn, orí ẹ̀ lẹ́ máa bá lọ. Táwa kan tá máa lọ sílẹ̀ ìlérí wa, ilẹ̀ tí baba ńlá baba wa kán forí wọn sùn sí. Mr. Dele Farotimi, a brilliant, good heart. I believe pé you have a good heart. Fẹ́ kí ìlú tòrò, kò lè tòrò. Titanic ship ní Nigeria is going to sink. It's already sinking. Tó bá dẹ̀ ní irọ́ ni, àwa kan ò náìsì ẹ, orí wa ò pé.
Mo agree. Wait until Bàbá Afẹ́ Babalọ́lá ló gbé just for 19 days tí gbogbo ìlú ń pariwo pé irọ́, irọ́. This time around, tí Fúlàní bá gbé ẹ, wàá ka Psalm 121, ẹnu afẹ́ bó, wàá fi 46 lé ìtàn atán lẹ́nu ẹ, wàá wá gbé 91. He that dwelleth in the secret place of the Most High shall abide under the shadow of the Almighty. Right now, tó yẹ kó máa abide, kó máa sọ fún Ọlọ́run pé, "Olúwa, kí lẹ̀ ń wí nípa ọ̀rọ̀ ìlú yìí?" Ó ń pariwo ẹnu pé àwọn leader, àwọn leader wo ni wọ́n rí wọ́n fẹ́ tún ìlú ṣe? Irú bàbá Afẹ́ Babalọ́lá ló yẹ kó máa bá wa tún ìlú ṣe. At 96, wọ́n sì fẹ́ jayé ọmọ 30 mọ́ ayé wọn. Wọn ò fẹ́ kú, wọn ò fẹ́ kí Nàìjíríà pín. Wọ́n ti ń raise àwọn ọmọ wọn. Kẹ́hìndé Ọlámídé, Ògún Tìmẹ́yìn, àbí kí lorúkọ ẹ̀? Ògún Tìmẹ́yìn. Wọ́n ti ń raise wọn. Ọmọ Elin Ògún ṣógun Tìmẹ́yìn ni George, àwọn dishonourable judge, àwọn oníkòmọkòtò atakọ́rọ̀ wọnú àdó wọn, wọ́n ti gbọ́mọ nú wọn wọ̀ káwọn náà máa ṣe bí lọ. Ẹ jẹ baba láyà. Riskat ńkọ́? Riskat kékeré ẹkùn, ẹkùn ni ẹ. Tó bá jẹ́kùn ni, kò yẹ kó bẹ̀rù anybody láti dispense justice, equity, fairness, kó wà impartial. But wọ́n ti bá ìsòlù ẹ̀. Bàbá Tinubu ti bá ìsòlù ẹ̀, ó ti gbé Attorney General of Nation lé lọ́wọ́. N tó bá fẹ́ ló máa ṣe. Òun kì í sí àsì bàbá Tinubu. Ò bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní ta ni apẹ̀rin níwájú ọmọ apẹ̀nìyàn? Òun bẹ̀rù bàbá Tinubu tó lè gba position lọ́wọ́ ẹ̀. Ò nípa yẹ Ọlọ́run, wàá jẹ gba. Ilé ìmàlẹ́ lèmi náà ti wá. Sikirat lórúkọ mi. Èmi ni mo decide pé mi ò fẹ́ ṣe màlẹ́. Ọmọ mi, orúkọ Yorùbá yẹn ni mo fẹ́ kí everybody mọ̀ mi sí. Kó mọ́ Síkírà wọn dání. Ẹ̀sìn tẹ́ gbàdá nínú yẹn, kí lẹ rí gbà mọ́ bẹ́ẹ̀? Ṣé báwọn náà làwọn ẹmẹ̀wá yín, àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn ló ń pa yín, ló ń gorí yín bọ́lẹ̀? Ẹ̀sìn yẹn náà lè ṣe fẹ́ tẹ̀lé. Be my guest. Níjọ́ tó bá kàn yín àbí tó bá kàn ẹbí yín, lẹ máa mọ̀ pé nǹkan burúkú lẹ gbé dání. Muhammed nítorí kẹ́ máa pààyàn fóun, agbára mélòó ni irú èèyàn wá ní? Ọlọ́run tó ní "Go and kill for me" and he call it jihad, àbí kí lẹ pè ẹ wá lẹ́ẹ̀ mọ̀ nǹkan kan nípa báwọn Fúlàní ṣe ń pààyàn. Tó bá pààyàn, ṣé Jésù Kristi ló ń pè àbí Aláwa Kíbárò? Èèyàn ní kò mọ̀ kòtò kékeré ẹkùn. Abiyamọ ni ẹ, but bí ṣe ń wọ̀ ẹ́, ó dàbí pé abiyagba ni ẹ o. Abiyagba, wọ́n ń pa ojúlówó ọmọ kínní. Ìwọ gan ò lè advice kó wọlé tọ̀ bàbá Tinubu lọ. Ìwọ àti ọmọ bàbá Tinubu, mélòó lè máa fi jura yín lọ? Kó lọ mú lẹ́sẹ̀ dání, kó bẹ̀bẹ̀ pé, "Bàbá, ẹ jẹ́ ká pín, máa kọ constitutional kínní fún wa, máa gbé jáde fún yín." Gbogbo ẹ̀yin SAN, satanic agent, satanic agent nìyín. SAN, satanic agent, non-entities. Gbogbo yín tẹ pera yín ní lọ́ọ̀yà, tẹ jẹ́ ọmọ Yorùbá, ọmọ àlè nìyín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ jẹ́ lọ́ọ̀yà, tẹ pera yín ní SAN, olófò nìyín. Tẹ́ ẹ̀ bá jẹ́ bẹ́ẹ̀, ṣé bí lọ́ọ̀yà nìyín? Ọdún 12 rèé sí the useless contraption, the first marriage tí Flora Shaw, girlfriend Lord Lugard, 112 years ni tó ti sọ iwájú pọ̀ mọ́ tìpàkọ́, tó lóun sọ South Protectorate pẹ̀lú North Protectorate, tó gbé mọ́lé àwọn Fúlàní lọ́wọ́, tó ní kó máa pa yín. Ṣé kò tí ì tó tẹkọ bill? Ṣé bẹ́ẹ̀ lẹ́sìn lọ sí school, ẹ mọ how to write a bill mọ́? Bàbá Fẹ́mi Fálànà, ẹ̀yin lè gba, ẹ lè gba contract 100 million kẹ́ máa defend the indefensible. Bàbá Fẹ́ Babalọ́lá, lọ́ọ̀yà emeritus professor Afẹ́ Babalọ́lá at 96, wọ́n ń kojú lówó àwọn ọmọ yín. Ẹ pa pínlẹ̀ jẹ́ dákẹ́. Alẹ́ yín, Ọlọ́run jẹ́ kó sun ọ̀jà rọ̀ yín lọ. Ọlọ́run jẹ́ kí alẹ́ yín kó sàn ju òwúrọ̀ yín lọ, torí pé ẹ ti fi iṣọ́ kékeré, ẹ ti fi bàlújẹ́. Ohun tí ẹ máa jẹ, owó tí ẹ máa ní, so called title and position òṣì tẹgbẹ́ dání, ẹ rò pé Ọlọ́run kí àǹpa position yín. Àwọn Peter, àwọn Paul, fishermen ni wọn. Ọlọ́run lò wọ́n gidigidi, shadow wọn ilé èèyàn. Bàbá Fẹ́ Babalá, kí ni owó yín àti title yín àti position yín? Kí ló ṣe fún orílẹ̀ Yorùbá? Kí ló ṣe fún Èkìtì tẹwà? Èkìtì is the least advanced state among the Yorùbá states. Kí lẹ ṣe? Ṣe bẹ́ẹ̀ ń fún London King's College London kan ní 10 million, £10 million? Àwọn ọmọ ìlú yìí wọ́n ń jìyà. Àwọn owó òṣì, owó tí ò lálùbáríkà, owó tọ́lọ́mù ò tiẹ̀ ṣàmì sí. Gbogbo yín lẹ máa jẹ́ gbá o. Ẹ̀yin lọ́ọ̀yà yẹn, ẹ̀ ń fi gbá kan bọ̀ kan nínú.
Tí Ọlọ́run bá mú hammer, hammer yẹn ni gavel Ọlọ́run, hammer of God, the hammer of God, hammer là á mọ́ yín lórí báyìí. Ẹ̀ dẹ̀ máa wó lulẹ̀, ẹ máa jẹ́ pé Ọlọ́run. Gbogbo yín lẹ́ni lọ́wọ́ lẹ́dí mẹ́rù, gbogbo yín lẹ́ fẹ́ ká lọ torí pé ẹ̀sìn rí jẹ nídìí mọ̀dàrú. Kì í ṣe pé ẹ love Nàìjíríà. Tẹ bá love Nàìjíríà, ṣe fẹ́ kí Fúlàní kó gbé kan náà ọmọ yín, ìyàwó yín, ẹbí yín? Nàìjíríà tẹ love nìyẹn, tẹ́ ẹ lè sùn, tẹ́ ẹ lè wo, tí ò síná, tí ò sómi bòtó lórí burúkú yín. Ẹ̀ ń lọ sọlódé ní Canada, ẹ̀ ń lọ sí Australia, ẹ̀ ń lọ sí Germany, ẹ̀ ń lọ gbádùn ló nílùú tó torí wọ́n pé tọ́ ní the rule of law, tọ́ ní bẹ̀rù, wọ́n ní bẹ̀rù Ọlọ́run, wọ́n ti ẹ̀jẹ̀ Kírísítẹ́nì, wọ́n ní the rule of law, they are disciplined and they care about their people. Ṣẹ́yìn kíá nípa àwọn ọmọ Yorùbá bèlè ń ta ṣe ṣe kíá nípa ìlú tẹ̀ ń pariwo pé ẹ fẹ́ lọ? Ẹ̀yin amúnisìn apànìyàn, ẹ̀yin oníkòmọkòtò, ajẹlójú onílé, oníjẹkújẹ, Oliver Twist nìyín. Ẹ ti jẹjẹjẹ nu yín ti fẹ̀ ńgbà tẹnu yín wá fẹ̀ tó wọ́n corrode, wọ́n contaminate soul yín. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run pọ̀tọ́ Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ wojú mi dáadáa. Èyí tó bá jẹ́ mùsùlùmí, ẹ lè fi nǹkan kan dẹ́rù bà mí. Bẹ́ẹ̀ ṣe ń ké Yàsín, lèmi náà ń ké Psalm 121. Bẹ́ẹ̀ ṣe ń ké Psalm 46, 46, lèmi náà ń ké Psalm 27. The Lord is my light and my salvation. Who shall I be afraid of? Of whom should I be afraid? Mi ò bẹ̀rù kankan nù yín. Tẹ́ bá ké tàbá tí àdá yín, èmi náà ké Psalm 91. Bẹ́ẹ̀ bá ké Ilafi Kùrẹ́ṣì, èmi náà ké Psalm 24. Tẹ́ bá ké Yàsín, màá ké Psalm 2. Àjọ máa fi gbàgàgà ni ntẹ́ bá mọ̀. Only use what you have to get what you want. Ẹ máa lọ ké súra yín o, èmi náà wọnú sáàmù mi o, màá wọnú Àìsáyà mi o. Gbogbo ń tọ́lọ̀ fi sínú Bíbélì yẹn, gbogbo ẹ̀ lájọ máa tó àti ìjọba o. Torí náà, gbogbo ń tẹ́ bá mọ̀ ṣe, ẹ tọwọ́ bọ̀. Ẹ bá Ọlọ́run mẹ́ Jésù Kristi, alápá kábíkábí, àrí ìró àlà, ẹrù jẹ̀jẹ̀ létí òkun pupa, ẹkùn ẹkùn ọkọ Fẹ́rò, ẹ bá níwájú mi, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó wà lẹ́yìn mi, ó tún wà lókè mi tó ń ṣọ́ mi. Ọlọ́run tó sọ fún mi pé you have my grace, olórí ọ̀fẹ́ mi, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Fún ara ẹ̀ ló rán ọ̀yàn sí mi pé àníwọ̀ ọmọdé yìí ó ní grace mi sẹ́, mo ti mú ẹ lọ́wọ́ dání to make sure pé ò ṣubú. Ẹ má jẹ́ gbẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dí wa lọ́nà, tẹ́ ń dí wa lọ́nà, ẹ̀yin ará mi, láti ọdún 5 tá ti bẹ̀rẹ̀ ìjàngbara òmìnira yìí, èmi ọmọ mi dá sí gbogbo àwọn ìjà kan tí mo fi pé kò wà consequential. Ṣùgbọ́n lọ́sàn-án yìí, mo kàn tiẹ̀ wo gbogbo ẹ̀. Onítìrí, Mrs. Onítìrí and Onítìrí Abiola and so on, gbogbo ìgbà tí òun àti bàbá ń ṣe, èmi náà wà nínú Yorùbá World Congress o. Tẹ́ bá bí Tájù Rahim ní London, á sọ fún yín. Tẹ́ bá lọ wọrí YouTube, October 1st, 2020, ẹ rí mi, ẹ rí mi bẹ́ẹ̀. A sọ̀rọ̀, a ya flag Nàìjíríà, àjọná aláti kú o spiritually, àti kú o. The physical manifestation is what we are waiting for, and that is gonna be by the power of God, the authority of God. A lágbára, but a lè bí Ọlọ́run kó sọ agbára kalẹ̀. Mi dá sí gbogbo mọ́kùmọ̀kùn yẹn because it appears too too dirty for me to be involved. But mo fẹ́ sọ nǹkan kan lẹ́nìí. Obìnrin ni mí, mo dẹ̀ mọ̀ pé àwọn obìnrin a máa ń káràmásì, a máa, we are multitask. Bá a ṣe ń gbọ́mọkàn là ń sebẹ̀, là ń gbálẹ̀. Mi ò ní anything against Onítìrí, but what I want to say today, Onítìrí, Mrs. Abiola, look at me. Èmi ló ń pè ní Dr. Wunmi Lawal, ọmọ Wunmi Lawal, ọmọ Èkó ni mí. Tí n bá dẹ̀ sọ pé ọmọ Èkó ni mí, every nuances of ọmọ Èkó ló wà lára mi. I don't take rubbish. Mi ní time fún bull crap. Tó bá gbé wá bá mi, máa gbé padà. Ò tó bá ti di ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ru eléyìí, ọ̀rọ̀ lú bá ṣe fẹ́ gbára wa kalẹ̀, ó yẹ ká na sùúrù sí, ká fi làákàyè gbé, ká fi ẹ̀mí Ọlọ́run ká fi jíròrò. Onítìrí, I will not say I'm against you, but I do not buy into the trajectory of how you claim to have won the independence of the Yoruba people. Tó bá jẹ́ bẹ́ẹ̀, There's something òyìnbó ń pè ní accountability, probity, transparency. Come out, because I belong to Yorùbá Global 1000. Before yẹn, mo ti ṣe Yorùbá World Congress, mo ti ṣe Ìyànà Oòduà pẹ̀lú àwọn bàbá Akíntóyè alọ́bẹ̀rẹ̀. Èmi ni mò ń yan this, ni mò ń yan that. Ṣùgbọ́n nígbà tí mo rí pé ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ kò bá mi láwọ̀ lọ, and I like my dignity, mo kó ń bẹ̀. Ṣùgbọ́n ká ní pé bó ṣe ń sọ, o ti wí ní eléyìí, adélé ṣe báyìí, tọ̀hún ṣe tọ̀hún. Come out in the open, fún wa ní the pathway tí a máa fi sọ pé a ti di òmìnira ara wa. Àwọn nations of the world tó máa recognize pé yes, a ti di òmìnira. Tell us which one of them. Not only that, gbogbo pathway tó gbà, the collection of names for referendum, gbé gbogbo ẹ̀ jáde. The president of Yoruba Global 1000 has been looking for your number, your email, to contact you, ká tiẹ̀ bá ẹ sọ̀rọ̀, ká wo where you are, not to accuse you, to see whether we can collaborate, form a coalition. Tó lọ́n sọ pé àgbájọwọ́ la fi ń sọ̀yà, ká wo bá ṣe lè darapọ̀, ká wo bá ṣe máa gbéra wa dé ilẹ̀ lérí. But there was no way we can find you. Mo léèyàn kan nínú movement tó lóun mọ̀ ẹ́, àwọn ń dáwọ́, àwọn ò dáwọ́ fún, àwọn ò dáwọ́ sí ọ̀dọ̀ bàbá Akíntóyè mọ́, ọ̀dọ̀ ẹ̀ làwọn ń dáwọ́ sí. Wọ́n ní, "Ah, that is nice. Ẹ fún mi ní telephone number ẹ, ẹ fún mi ní email ẹ, ẹ fún mi ní gbá." Ó lóun ò ever ní email, òun ò ever ní number ẹ. So automatically, if you are unreachable, how can anybody verify? And then with the fact that when you declared the independence, àwọn ọmọ tó ní kó lọ gba radio station ní tó lọ ṣe gbá ni, they are carted into jail, and that does not speak well of your position, of the mission. Gbogbo wa tó bá ní o kíá nípa kínní yìí, 60 million ọmọ Yorùbá náà kíá, o ò lè dá ṣe. I'm telling you, o ò lè dá ṣe. Bàbá Abíọ́lá gan ò lè dá ṣe. Ṣé báwọn èèyàn ló tẹ̀lé wọn lẹ́yìn tó ń fi débi tán dé, tó jẹ́ pé àwọn èèyàn yẹn náà wọ́n gbàbọ̀dè fún wọn? Ìwọ gan ò lè dá ṣe, except of course, I don't want to say this, except of course ká ní pé you are a mole. Tó o bá jẹ́ mole, you should be transparent. Gbogbo nǹkan táwọn èèyàn bá fẹ́ béèrè, tó fẹ́ mọ̀, kò ń ṣèjà, kò ń ṣèpè. You take your stand, wàá ṣàlàyé títí mọ́ the last penny ohun tẹ́ fi ṣe. Nǹkan tó ń pè ní leadership nìyẹn. Ohun tó bá ti fẹ́ taint integrity and decency èèyàn, èmi máa ń yọwọ́ kó ń bẹ́ẹ̀ ni. Mo lè má lówó, but mo níyì, mo níyì. So if you want people to respect, to honour and to believe you, you have to be transparent, you have to be accountable. Kò ń ṣèjà. Gbogbo alájọ ní Yorùbá. Bí èèyàn 10 gbà, èèyàn 60 million ló máa enjoy yẹ. Bí èèyàn 50 gbà, more than 70 million all over the world ló máa bá wa enjoy yẹ. So o ò lè dá ṣe o. Onítìrí, èmi ò wá ń ṣe obìnrin tó kàn máa ń sọ̀rọ̀ ságbọ̀n. You must have been a very zealous person, and I can see, torí mo ti máa ń wò ẹ́, mo máa ń rí ẹ, that you have confidence. Yes, báwo ọmọ Yorùbá ṣe rí nìyẹn. Ọlọ́gbọ́n ni wá. Ó tó yẹ ká fi làákàyè, òye àti ìbẹ̀rù Ọlọ́run ká fi ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe kó lè dúró. Ṣùgbọ́n tí foundation ò bá dúró dáadáa, ohun tí a fẹ́ build lórí foundation, kò sígbà tí ò ní wó, kò sígbà tí ò ní wó. Torí náà, mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Onítìrí, mo mọ̀ pé òjò mi lọ, torí pé mi ì tí gbọ́ pé o ṣe 70th birthday. Tó o bá ti ṣe 70, èmi máa pé 70 láàrin oṣù 2. So mo jù ẹ́ lọ, so mo lè jẹ́ gbọ́n ẹ̀. Ó yẹ ká lè bára wa sọ̀rọ̀. Má fi ṣèjà, má jẹ́ kí ego kó overcome mission tó tóbi, tó tóbi ju èmi àti ẹ lọ. 60 million ọmọ Yorùbá ní life wa wà stake. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run, ìpáyà Ọlọ́run àti ìfẹ́ ènìyàn ká fi ṣe nǹkan tá a gbé dání lọ́wọ́. Èmi ò wá fẹ́ mu. I don't even want anybody to know me. Ẹnu tí mo gbé jáde tí mò ń sọ̀rọ̀ kì í ṣe èmi o. Ọlọ́run ló ní kí n jáde kí n máa sọ̀rọ̀, kì í ṣe pé òun mi. Ìgbà tí mo dẹ̀ ní mi ò ní sọ̀rọ̀ mọ́, ó tún rán ọ̀yàn sí mi pé nǹkan tí mo ní kó máa ṣe ò ṣe. Nǹkan tẹ́ ṣe rí mi tí mò ń sọ̀rọ̀ ni, kò dẹ́yìn ṣe pé bẹ́yà mò ń enjoy ẹ̀ as such. Ìfẹ́ àwọn èèyàn mi ó lágbára lẹ́mìí mi, to the extent pé nígbà míì, emotionally, máa ti ké kí n tó realize, máa ti bẹnu jẹ́ lórí YouTube kí n tó mọ̀ pé orí YouTube mọ̀ ni mo wà. Torí pé kí ni? Mi ò kì í ṣe America. I'm not an American. Ọmọ Yorùbá ni mi, ọmọ ọ̀sàlẹ̀ Èkó, ọmọ Èkó ni mí. Ó yẹ kí n wà nílé, kí n máa jákun, kí n máa jẹ́ kínní. But dúpẹ́, 25 years mo ti ń sìkìrì. Tí ò bá sí ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti standardized medical facility, èmi náà ti lọ.
Torí náà, mo fẹ́ kó rò ó. Tó bá gbọ́, tó bá fẹ́ pè mí, pé nọ́mbà mi, my telephone number, 240-559-8026. Pè mí, I would like to talk to you. Yes, kí ló dé? Ọmọ Yorùbá ni wá náà. Kí ló dé tà nílé bára wa sọ̀rọ̀? Torí náà, ó dáa, kò dáa, ibi tí ò bá da sí, à ń tún ṣe. Yorùbá Global 1000, èmi ni vice president and co-convener. Àwòdì tèmi, mo fẹ́ gbé àwọn ọ̀bàyéjẹ́, mo fẹ́ gbé wọn, máa gbé wọn títí máa gbé wọn lọ sí Hague, the International Criminal Court. A lè jọ gbé wọn lọ tá a bá ṣe in the right path, but there is something táwọn òyìnbó ń pè ní protocol, and láti follow protocol. Yorùbá Global 1000 a ti kọ 450 letters. A ti kọ lẹ́tà sí Honourable Antonio Guterres. Kì í ṣe pé àwọn òyìnbó yìí náà máa bá wa gbà, but wọ́n láti recognize yí pé orílẹ̀-èdè yìí fẹ́ jáde kúrò ní abẹ́ àwọn amúnisìn, and there are protocol to follow. A lè fi jàgídíjàgan ṣe, a tún máa jẹ̀bi ni. Torí náà wọ́n ṣe ń proscribe àwọn ọmọ Biafra tó sọ pé wọ́n ń ṣe gbá wọ́n ṣe àwọ̀ ògùn àyọ̀ ọ̀bẹ anybody, a shoot anybody. Nítorí náà, Dúpẹ́, if you are hearing this, I would love to speak to you. Dr. Ọmọ́wùnmí lórúkọ mi, Ọmọ́wùnmí Lawal orúkọ ọkọ tèmi náà ni, or ex-husband mi. I would love to speak with you. Yes, a lot of people have been saying a lot of things about you, but nígbà míì mi kì í máa ń gbọ́ ariwo ọjà. I would like to speak with you myself so that I can get my own perception of who you are, where you are and where you intend to go. Torí pé Yorùbá nation, Odùduwà nation, kò ń ṣe fún wa àtẹ̀bí ẹ̀, kò ń ṣe fẹ́mi àtẹ̀bí mi. It's for 60 million ọmọ Yorùbá, home and in the diaspora. Torí náà, mo fi Ọlọ́run tẹ́lẹ̀ ọ̀rọ̀ yìí o. Tó bá dọ́dọ̀ ẹ̀mí ò sọ̀rọ̀ rí concerning ni, ṣùgbọ́n mo ti ń rí i pé ariwo ní bíbá, ariwo lọ́hùn. Mo kàn fẹ́ lend voice mi pé if you know what you are doing, jẹ́ ká lòmíì mọ̀ nípa ẹ̀. Àwọn ẹlòmíì tó dàbí tiẹ̀ tó fẹ́ gba ìlú yẹn kó lọ́wọ́ àwọn amúnisìn, jẹ́ ká gbọ́. Only two heads, two good heads are better than one. Kò sí bó ṣe lè mọ̀ ọ́ ṣe tó, o ò lè ní gbogbo answers. Even a professor kò ní gbogbo answers. A tún lọ, a lọ ṣe research. So tó bá lọ sórí Yorùbá Global 1000, wàá rí picture mi àti o lè lọ find out nípa mi. Ọmọ Yorùbá ni mí bíi tiẹ̀. Mo fẹ́ ká bọ́ lóko ẹrú. Wọn náà dẹ̀ máa ń sọ pé ìyà ń jẹ àwọn èèyàn wa. Yes, bàbá ńlá ìyà ń jẹ wá. Fúlàní ń ṣe gbàsgbòsì fún wa. Àwọn ọmọ Ìgbò ti gba gbogbo ilẹ̀ lọ́wọ́ wa, ti ta bí mi tiẹ̀ ta tèmi. Àwọn kan ti ta tilẹ̀ bàbá ńlá bàbá wọn. Wọ́n ti fọwọ́ sí júwèlé àwọn bàtàn wọn, àwọn ọ̀ràn wọn. So if you are listening or if you're going to hear this, I'm coming with an olive branch, not to indict you, not to condemn you, but to have what is called tête-à-tête. Tó bá jẹ́ ká sọ̀rọ̀, even tó bá agree with me àbí tí mi bá agree with you, we will know we have communicated, but there is an impasse. Kò dẹ̀ ṣe nǹkan kan. Kì í ṣe pé all the time la máa agree. We can disagree to agree, or we can agree to disagree again, but ó yẹ ká jọjọ, ká má joyè mule tán láti wà bridled. Horse ló máa ń bridle. Àwọn èèyàn, ó yẹ ká lè bára wa sọ̀rọ̀ ìtùbí ìnùbí, ká sọ̀rọ̀ ọmọlúwàbí, ọmọ ìyá, because ọmọ ìyá kan náà ni wánú ẹ̀jẹ̀ o. You are once Onítìrí, o tún ti join family Abiola. I was once Disu nísàlẹ̀ Èkó. Onítìrí ni, Oníkòyí ni, gbogbo àwọn family yẹn ni mo tán mọ́. Arómirẹ́, mo tán mọ́ wọn one way or the other, either by marriage or whatever. Àtọmọ́ra wa. Àwọn Elias, àwọn Dòsùnmú, àwọn Animaṣàun, mo tán mọ́ wọn. Sister mi fẹ́ eléyìí, cousin mi fẹ́ tọ̀hún, àti wọnú ara wa. Ká má gbọ́ra wa lọ́mọ Yorùbá, kò yẹ ká máa bára wa jà. Inú àwọn Fúlàní ń dùn pé à ń bára wa jà, pọ́nrẹ́ wa ò yé wa. Àdúrà wọn nìyẹn pé Olúwa o, mi ò mọ ohun tó ń pèlè wa lórí, pé má jẹ́ kọ́rọ̀ wọn kó gún régé, pé kọ́ máa hate ara wọn, kọ́ máa purify, kọ́rọ̀ wọn máa jọ. Tó bá jọ, wọn aráyè gbàlú wọn, má jẹ́ kó jọ. Táwa bá wá mọ̀ yẹn, ó yẹ ká simmer down, ká calm down, kí nǹkan burúkú inú wa kó má bàtò dé jẹ́ fún wa. Ọ̀rọ̀ mi ò pọ̀ o, Dúpẹ́. Mo ti sọ́nsìn pé tó o bá tí 70, èmi máa 70 in 2 months. Ẹ̀gbọ́n ni máa jẹ́ fún mi. Ó yẹ ká lè bára wa sọ tọ̀rọ̀. Wọ́n lẹ́yìn tọmọ ìyá méjì bá jọ sọ̀rọ̀, wọ́n máa rẹ́rìn jáde, wọ́n ti parọ́ fúnra wọn. Mi ì ní purọ́ fún ẹ. Màá hope pé wọn náà lè sọ̀tọ̀ wálé. You will have the boldness tí mo rí lára ẹ, wàá lè fi boldness yẹn sọ òtítọ́ àti òdodo ká máa fi work things out.
Ọlọ́run á fún ẹ ṣe. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. You can go and find out about, research about me. Ọmọ́wùnmí, Dr. Wùnmí Lawal. Ọmọ́wùnmí ni Wùnmí yẹn, Ọmọ́wùnmí Lawal. Tó o bá rí under Wùnmí Lawal, lọ find out nípa Disu. Disu lórúkọ bàbá mi kí n tó di pé mo marry. I will be glad to speak with you. I want to tap your brain and see the trajectory of where you are coming from, where you are going. Kí ni pathway tó ní in mind? Kí ni nǹkan tó ti ṣe? Because mi lè sọ pé ò ṣe nǹkan kan. Àwọn nǹkan tó ṣe yẹn, I want to learn, I want to see, I want to inspect. Ká wò ó bí ó máa gbé wa débi tá a fẹ́. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ká tún tún rò, ká tún ṣà, ká tún yọ. Because alágbárí méjì, wọ́n máa mú nǹkan kan jáde nínú discussion and conversation and communications wọn. Ṣé ká forí lu, ká fi kàn lukùn, ká wá wo ibi tó máa gbé wa dé. So that being said, Ọlọ́run àfọwọ́kan kan àyà gbogbo wa o. À ní sùúrù fúnra wa, because tá a bá gbọ́ra wa yé, things à á tètè débi tá a lọ. Á ti wà lẹ́nu ọ̀rọ̀ afẹ́gbàlú yóò ti ń tọ́dún 5, ọdún 5 ti ń lọ láti 2020, ọdún kẹfà ló ń fẹ́ bá lọ yìí. Ẹ jẹ́ ká fi ọgbọ́n àti òye àti ìbẹ̀rù Ọlọ́run ká fi yanjú ọ̀rọ̀ yìí, ká lè délẹ̀ lérí lásìkò. Like mo ṣe sọ, èmi máa 70 láìpẹ́. A gbọ́dọ̀ tún wà ní irú èjì yìí. Àgbà ò gbọ́dọ̀ máa ṣe bí èwe. Ìwọ náà ò ní ṣọmọdé mọ́. You are over 60, ó ń ṣọmọdé. You are a mother, grandmother. Tó bá yá, o máa di great grandmother. So jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run tó nǹkan tó wà nílẹ̀. I don't want to insult anybody. Ọ̀rọ̀ insult kọ́ ló bá wá ń sìn yìí o. Inú Fúlàní àti Ìgbò máa dùn ní o. Ẹ ṣe pé a ti sọ pé ọ̀rọ̀ wọn ò lè tó àwọn ọmọ Yorùbá, wọn ò get wọn right. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọmọ aládé, ọmọ ológo ni wá. Amẹ́ríkà tí mo wà yìí, tí 50 people wá wà ní class, the first 10 ọmọ Yorùbá ló máa jẹ́. Wọ́n ní agbárí, wọn ní orí wa pé. A gbọ́dọ̀ máa ṣe mọ̀kùmọ̀kùn lórí ọ̀rọ̀ ara wa. Nígbà tá a wà ní onírúurú ìlú tá à ń bá wọn set ìlú wọn, Nigerians ló mú Amẹ́ríkà dúró. Doctors ni, nurses ni, lawyers ni, àwa la mú dúró. Kí ló wá dé tá a lè ṣe bẹ́ẹ̀ fún ìlú wa? Mi ì fẹ́ sọ̀rọ̀ jù. Ó dìgbà tá a bá ríra, tá a bá lè sọ̀rọ̀, inú mi á dùn. Torí nígbà míì tá a bá ní kò sáyè, ọ̀rọ̀ lè wà, ọ̀rọ̀ wa lè wà kó má tún sáyè. Àdúrà tí mò ń gbà ni pé Ọlọ́run á jẹ́ ká ráyè, ká lè ráyè sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ bá mi fi ọ̀rọ̀ yìí tó àwọn bàbá bàbá oní kòmọ́kòtọ́, ẹ bá mi fi tó wọn létí. Àwọn bàbá tó ń fẹ́ ká lọ, ẹ bá mi sọ fún wọn wípé wọ́n fẹ́ wọ́n kọ̀, àwa máa jáde. Ìtàkùn tó ní kérin má wọdò lọ́rọ̀ wọn, a máa wọ́ wọn turuturu lọ sínú Atlantic Ocean ni o. Bí Ọlọ́run ṣe wọ́ Pharaoh ọba Egypt, bó ṣe wọ́ sínú omi òkun pupa káàbúrò ẹ̀dọ́là, bá ṣe máa wọ́ gbogbo àwọn tó ní ká má lọ ni, àti Fúlàní ni o, àti Ìgbò ni o, àtàwọn ọmọ Yorùbá ọmọ àlè ni o, tó wà láàrin wa, tó ń pretend, tó ti gbàbọ̀dè, wọ́n máa kúkú ẹ̀sìn. Òṣè máa wọnú ilé wọn, ìyá máa tó wọn, máa tó wọn létí. Ẹ bá mi sọ fún wọn pé there is a new sheriff in town and it's not gonna be business as usual. Yorùbá Global 1000, mo ní kí n tún dúpẹ́ lọ́wọ́ yín ni o fún àpérò tá a ṣe ní Sátidé. Probably another one máa tó tún àtúmọ̀ tún pé another meeting. Mo fẹ́ kẹ́ wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, torí more than 500 people appeared. I am looking for half a million. Kẹ́ wá gbọ́n ta fẹ́ sọ, ibi tá a bá dé. Bá a ṣe write United Nations, Honourable Antonio Guterres, bẹ́ẹ̀ là ń write NATO, North Atlantic Treaty Organization, Jens Stoltenberg, bẹ́ẹ̀ là ń write ọmọ Djibouti, ọmọ àlè tó ní kò sí genocide. Gbogbo ìlú ẹ̀wọ̀n pé 3 million, àwa táwa jẹ́ 60 million, tá a mọ̀ tó ń lọ, ó ń sọ fún wa pé kò sí genocide. Ṣẹ́rí pé ó fẹ́ ṣe orí burúkú? Ọmọ Djibouti ni o. Ta ló mọ Djibouti lórí nínú map? So ó pèrè ẹ̀ ní Yusuf, bí Yusuf ní, bí Yusuf ní. Ó lóun Mahmood Ali Yusuf Yusuf. Tó bá fẹ́ kó jẹ́ Muhammed, kò kàn mí. Òun náà ti gba lẹ́tà o. Amina Mohammed, ọmọ Bìrìtìkó tán bí fún Fúlàní agbẹ́tọ̀mù, àwọn àfìtọ̀fọ́rí, ó wà ń bẹ̀, òun represent àwọn ọmọ Yorùbá. Gbogbo ohun tó ní ojú school site lọ nígbà táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn PhD lẹ́kìtì, lóńdó, lóògùn State tó ní agbárí, Amina Mohammed ló ń represent wa ní United Nations. Olórí burúkú bàbá Ibrahim Gambari, bàbá kan tó dàbí bread tó já sómi, ìyẹn náà ó ń represent wa ní African Union. Wọ́n ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àwọn ọmọ Yorùbá wa ganu kalẹ̀ tiwọn, adákẹ́ minimini bí omi inú àmù, asùn lọ bí ọbẹ̀ ní ìṣàsùn. Àwọn tí ò tó kan, wọ́n fọwọ́ òsì, wọ́n fi ń ṣe gbàsùgbòsì fún wa. Ṣé ibi tá a fẹ́ jókòó sí nìyẹn? Mo sọ fún yín, mo lé mi ti 70, ọwọ́ Jésù ni mo wà, but mo bímọ, Mo lọ́mọ ọmọ, ẹ̀yin náà bímọ o, ẹ lọ́mọ ọmọ. Ṣé wo ayé tá à ń gbé ń sìn, ẹ fẹ́ filẹ̀ fáwọn ọmọ yín, àbẹ fẹ́ jà fún àwọn ọmọ yẹn? Tá a bá gbà, tá a bá kú, àmọ́ pa fi nǹkan dáadáa lẹ̀ fún bọ̀tá àbá gbà, tẹ fi lé 10 lẹ̀, tẹ fi bílíọ̀nù lẹ̀, tí Fúlàní bá gán wọn, gbogbo ẹ̀ ló máa sáyìn láàrin wákàtí kan. Ẹ lọ bí Ọ̀jájú ní ọmọ bá ní nígbà tán gbé gbogbo dúkìá ọmọkùnrin yìí ló tà, 17 million ló ń gbà. Èmi gan mo sẹ́ni ₦25,000. Tí n bá ní 250,000 ni màá fún, torí wọ́n fi bullet mẹ́ta sí ndì. Ṣé bọ́ ọmọ bá nìyẹn? Tàbá wá sọ wípé Fúlàní ò tí ì dọ́dọ̀ mi, kò tí ì yẹ Kwara náà wà, wọn ò tí ì dọ́ṣun. Mo sọ fún yín pé wọ́n á dẹ̀sùn, wọn kọjá Èkìtì, wọ́n á dẹ́kọ̀ọ́ gan. Wọ́n ti ń jiyàn gbé lẹ́kọ̀ọ́ náà, wọ́n ti gbéyàn nìbàdàn ní Challenge àbíbo láàárọ̀ láago 7 wọ́n gbé ọmọ ọdún 12 tó ń lọ sí school. Wọ́n ti ìyá ẹ̀ sẹ́yìn, wọ́n gbé ọmọdé yìí lójúmọmọ nìyẹn. Kì í ṣe aago 7 alẹ́, aago 7 àárọ̀. Ṣe ni pé kò sẹ́ni tó save. Mo sọ tèmi o, mi ò fẹ́ kẹ́jẹ́ anybody wà lọ́rùn mi, especially ẹ̀yin ọmọ Yorùbá. Mo kígbe tó o, mo fẹ́ fún tó o, mo bẹ̀ yín tó o. Tẹ́ ẹ̀ bá wá gbọ́, ọwọ́ mi funfun nẹ́nẹ́. Mo ti sọ tèmi. Ẹ̀yin ọmọ ìyá mi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. A new week has begun. I have a wonderful one. I wish you an amazing, awesome, fantastic week. I'll try and have the same. So go out there in the name of the Father, the Son and the Holy Spirit and prosper. Go and prosper until I see you again. Thank you so much for your encouragement, for your support and for your empowerment.
Ó ti wà báyìí o. Gbogbo èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí, rice ọ̀fadà ó ti wà. Gbogbo èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí, èmi ní poundo yam, poundo yam ọ̀là ọ̀là ó wà. Mo dẹ̀ tún ní another type tí kì í ṣe ọ̀là ọ̀là, mo ní ní size by size. Gbogbo èyí tẹ́ fẹ́ ọ̀gá ẹ̀, Maggi ọ̀gá, Maggi ọ̀gá ti wà. Gbogbo èyí tẹ́ fẹ́ àwọn semo lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ti ní, gbogbo ẹ̀ ló ti wà. Milo tea, Milo tea ti wà ní size by size, òun ni Milo tea tó wà. Same thing custard, custard tí kò ní sugar, tí kò ní milk, ó ti wà. Big size wà, small size wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ o ní three in one tó ní sugar àti milk náà, ó wà ní Lady K African Store. Bákan náà, tí ẹ bá fẹ́ ra Indomie pálípálí, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra àwọn nǹkan àmúṣẹ̀ṣọ́, àmúṣoge lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra relaxer tẹ́ lè fi relax irun yín, èmi ní Mega Growth, èmi ní olive relaxer, ó wà ní Lady K African Store. Àwọn face cream ó wà. Ah, ṣáwọn face cream kù? Ok, good, ó ṣì kù àtọ́lá ọ̀bọ̀ wìtìwìtì. Àwọn face cream wà. Àwọn oil tó máa jẹ́ kí skin yín kó jáde síta, kí àwọ̀ yín kó jí pépépépé, kí colour yín kó mú yes yes yes, ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn body cream lọ́lọ́kan òjọ̀kan, àwọn ọṣẹ ẹ̀wẹ̀ tí ò ní fún yín ní rashes, tí ò ní fún yín ní stretch mark, tí ò ní fún yín ní dark spots, ó wà ní Lady K African Store. Àwọn cap lóríṣiríṣi tó fine tẹ́ lè fi lo English wears, ẹ lè fi lo native wears, ó wà ní Lady K African Store. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ẹja gbígbẹ tẹ́ bá fi díta rice, tẹ́ bá fi ṣẹ̀gúsí, tẹ́ bá fi ṣẹ̀fọ́, tẹ́ bá fi ṣe stew, àwọn ẹja lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Àwọn edé ńláńlá, ẹ́ edé ńláńlá, ẹja tó da sẹ́mi. Bẹ́ẹ̀ ni, oúnjẹ lọ̀rí àwọ̀, ẹja tó da sára, àwọn edé ńláńlá, ó wà ní Lady K African Store. Àwọn aṣọ daddy mummy lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Oògùn diabetes àti ti jẹ̀díjẹ̀dí, ó wà available ní Lady K African Store. Gbogbo èyí tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo èyí tí diabetes bá yọ lẹ́nu, ẹ pè mí kẹ́ wá ra oògùn diabetes. Bákan náà, díjà gbogbo nìṣe tẹ bá gbọ́ awo gbàrò, òun lẹ́ wò lọ́wọ́ mi. Amárúgbó takébé, ajẹ́káwé ènìyàn kó jí pépé, gbogbo ojú ọgbẹ́, ojú kìíní kan kìíní kan lóríṣiríṣi, ohun tó bàbá yìí wò sọ̀rọ̀ láti inú wá o. Kò sí country náà tí mi ò lè send ẹ̀ sí, kò sí country náà tí mi ò lè bá yín send díjà sí. So ẹ pè mí ẹni tí tẹ bá fẹ́. Ẹ má wàá gbàgbé, tá a bá fa lọ ká fà bọ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ọlọ́run ọlọ́jọ́ èdè kò ní da àdúrà wa sí wa láyà. Àdúrà gbogbo wa ló máa jẹ́ ìtẹ́wọ́gbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan èlò àdúrà Lọ́lọ́kan òjọ̀kan, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, aṣọ pẹpẹ, ìwé orin, Bíbélì, frame Jésù ti Holy Mary, agogo ìgbàlà, oyin, tùràrí, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Gbogbo àwọn nǹkan tí ẹ bá ti fẹ́, ẹ tètè pè mí sórí aago kẹ́kọ̀ọ́ sí mi. Ó wà ní bíbá yìí. Any country tẹ́ bá wà, bàbá yín send ẹ̀. Bó dẹ̀ jẹ́ body cream náà ni, bàbá yín send ẹ̀. Bó jẹ́ jewelry, bàbá yín send ẹ̀. Bó jẹ́ aṣọ, bàbá yín send ẹ̀. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, bó jẹ́ aṣọ òkè, irú búbù tí mo wọ̀ yìí, mo wá fi polówó ni. Ẹ rí wípé tí bá fẹ́ polówó, mo máa wọṣọ ti tèmi sísàlẹ̀, màá wá wọ etí mo bá fẹ́ fi polówó kẹlẹ̀ wo bó ṣe rí, màá wá wọ̀ sókè. Ṣẹ́ ti rí báyìí sìn? Owó nìyí. Ẹ wo bó ṣe fine. Aṣọ òkè ní o. Tẹ bá rí ìsàlẹ̀, ìsàlẹ̀ fine gan. Ẹ jẹ́ ká sókè kẹrin ìsàlẹ̀ aṣọ tẹ́ ẹ wò yìí. Ẹ wò ìsàlẹ̀ bó ṣe rí. Ṣe ti rí pé ìsàlẹ̀ ó mú? Yes, ó fine. Ẹ ọ̀là lẹ́gbẹ̀gbẹ́ méjèèjì, ó wà pa gan. Ẹ̀yin tẹ́ bá lo size 12, size 14, ẹ kàn sí mi. Ẹ̀yin tí ẹ bá tún wá like another colour, tí ẹ like colour ilé, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn búbù, ẹ wò, àwọn búbù wa ti fẹ́ tán. Bí ò dẹ̀ order búbù lọ́tẹ̀ yìí, bí ò order búbù gbogbo àbò like àwọn búbù tí Lady K máa display nìyí. Èmi náà bára ti tèmi bẹ̀. Ẹ wò wọ́n, kò dílẹ̀ o, kò dílẹ̀. Búbù tó kù lélẹ̀ out of 60 pieces, out of 60 pieces. Ẹ wo ìwọ̀nba tó kù lélẹ̀ láwọn búbù yìí. Èyí tẹ́ bá fẹ́ tètè yé owó ní. Then white colour wà again. Mi ò já white yẹn sórí gbá torí dust. Ẹ mọ̀, a lot of people wọlé, eléyìí àfọwọ́kọ̀, eléyìí àfọwọ́kọ̀, so white dẹ̀ ní ó máa kawọ́. That is why tí mi ò ṣe já white sórí gbá. White ló tún wà ní inú shop. So èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn búbù yìí, ẹ tètè wá mú títí yín. Ẹ tètè ra aṣọ tí ẹ máa lò lọ fi kírun. Gbogbo ẹ̀ ló ní gèlè, ó ní scarf, gbogbo ẹ̀ ló ní scarf. Ẹ tètè rà sílẹ̀ sí kí tètè báyìí send ẹ̀ ní agbára Ọlọ́run. Àwẹ̀ tí a fẹ́ lọ mú yìí tí a máa gbà, because a lè ti máa wẹ̀ kẹ́lómi tó wo program yìí, àwẹ̀ Ramadan ọdún yìí, ayọ̀ la máa fi bẹ̀rẹ̀, ayọ̀ la máa fi parí ẹ̀, ayọ̀ la máa fi parí ẹ̀. Aburú kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin tẹ́ bá wá fi àwọn ilé tó bá yẹ pé skirt and blouse tó fọ́ ilẹ̀ yìí fẹ́ tẹ́ fẹ́ lò fún ọdún, ó wà. Tó bá dẹ̀ tún wá jẹ́ pé àwọn Ankara mix with lace lẹ bá fẹ́ tẹ́ fẹ́ lò fún ọdún, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn àdìrẹ́ náà lẹ bá fẹ́ tẹ́ fẹ́ lò fi ṣe ọdún, ó wà available. Anyone tẹ́ bá ti fẹ́, aṣọ wà available. Aṣọ wà nínú store náà, aṣọ wà nínú store wa náà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Ẹ nílò àkísà kẹ́yìn aṣọ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má gbàgbé láti bá mi share ètò awareness là ń create yìí. Ọmọ Yorùbá Nation, ẹ má sùn o. Ẹ jẹ́ ká wà lákọ bí ìbọn. 2027 election kò ní dìwà lẹ́rù mẹ́rù lọ o. Àwa ní wòran ìjà kógun kó kó wa lọ. Àní wòran ìjà kí wọ́n wá ju ẹrù ìbànújẹ́, kí wọ́n wá jù sí ẹ̀kúlé wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.